Dó Wùnmí ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè Wùnmí síbí. Justice for Òbó Wùnmí. Ẹ bá mi pè Wùnmí síbí. Justice for Òbó Wùnmí. Ṣé àwárí ẹnì kankan láàárín àwọn ọ̀rẹ́ Mohbad tí ò tí rí òbó Wùnmí ni, tó ò tí ì bá Wùnmí sùn ni? Ah, Mohbad máa finá sórí òrùlé sùn o. If only tó bá yẹ pé a lè dáwọ́ aago padà sẹ́yìn. Ah, Mohbad máa finá sórí òrùlé sùn o. Mohbad máa finú wẹ́nu, ó máa jáwọ́ o. Mohbad máa finú wẹ́nu, ó máa jáwọ́ o. Ẹ bá mi pé Prime Boy, apárí olórí burúkú abájọ tó ṣe nà tàdúrà lọ́nà pamọ́lé. Kátìmọ̀ kátì má gbé jáde, kọ́tìmọ̀ kọ́tì má dáwó fún, kọ́tì má gbé jáde. Máa pinpoint nǹkan kan fún yín sìn. Mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ lọ gbé nǹkan kan ni. Mo dẹ̀ rántí nǹkan tí mo fẹ́ prove fún yín sí, mo dẹ̀ pa gbé. Ẹ hold on, mo fẹ́ lọ sínú inbox mi ni. Ẹ ṣáà hold on bẹ́yẹn. Justice for Obowunmi. Bọ̀bọ́ yẹn ń kọrin lówe. Ẹ wo, Mohbad náà ni màá bá sọ̀rọ̀. Ẹ má dákẹ́ o. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ nínú family, nínú ẹ àárín ọkọ àtìyàwó, ẹ má dákẹ́ o. Ẹ tẹ́ bá lè sọ̀rọ̀ fún with video, gbogbo ẹ̀ ní kẹ́ ṣe o. Ẹ má dákẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má dákẹ́ o. Ẹ má dákẹ́ o, because dídákẹ́ Mohbad, kí láyé máa sọ, ayé máa bà mí jẹ́, mi ní tà mọ́. Nǹkan tó jẹ́ kí Mohbad ikú rẹ̀ lélẹ́yìí o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wá message yẹn. Justice, ẹ kọ́kọ́ bàbá mi type justice for Obowunmi. Obowunmi láti gba justice. Obowunmi láti gba justice. Ẹ ṣáàjà máa wà lọ bẹ́ẹ̀. Prime Boy, ah, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ní ọ Prime Boy. Ṣé gbogbo yín, ẹ bá mi confirm tẹ bá rántí. Ṣe mọ̀ pé mo ti gbé fọ́tò sí mi, ò ní lè fi wọ̀nyí. Ṣé gbogbo yín rántí ibi tó ti ṣó o? Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Bó ni mo ti rí fídíò yẹn náà? Èèyàn kan dẹ̀ send ẹ̀ sí mi o. Ẹ bá mi máa tẹ justice for Obowunmi. Kí ẹ bá ní fídíò bí tí Wùnmí àti Prime Boy ti wà lórí bẹ́ẹ̀dì tó ń kọ́kọ́, tí Prime Boy ń kọwọ́ bọ́ǹdì, ẹ bá mi send ẹ̀. Ẹ jọ, ẹ notice ni ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé gbogbo wọn ń do nìyẹn. Òun kan náà ló wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Naira Marley. Òun náà ló tún wà lórí bẹ́ẹ̀dì pẹ̀lú Prime Boy. Veron, ẹ fàájá, ẹ fàájá ni fàájá, ẹ boko lọ fà, ẹ boko lọ fà ló gbé Veron, ẹ boko lọ fà ń bọ̀. Mo ṣàmọ̀ pé boko lọ fà ló gbé. Ibo lọ máa ti rí lọ́dọ̀ ẹ boko lọ fà báyìí? Mi ì rí bí o, mi ì rí o. Anyway, ẹ jẹ́ ká máa sọ lọ, ẹ má worry. Ṣé gbogbo yín rántí pé, ẹ bá mi confirm tẹ́ bá rí fídíò yẹn. Àǹtí Tọ́lá ní, ṣé fídíò yẹn wà lọ́dọ̀ yín? Tọ́lá ní ilé sanmi. Mi mọ̀ bí àǹtí Tọ́lá ní fídíò yẹn. Ẹ jẹ́ ká lọ wọ̀dọ̀ àǹtí Tọ́lá ní bí wọ́n ní fídíò yẹn. Mo ń bọ̀, ẹ ṣáà hold on o. Ẹ hold on fún mi, ṣe gbọ́? Mo ń bọ̀, ẹ ṣáà hold on fún mi, mo ń bọ̀. Ok, gbogbo yín rí fídíò yẹn? Ok, tí n bá ti rí, màá sáré fẹnu, màá fẹnu sọ fún yín, ṣe gbọ́? Ń bọ̀, màá fẹnu sọ fún gbogbo yín. Now, ṣé gbogbo yín rántí nínú fídíò yẹn? Ẹ lọ tún fídíò yẹn wò. Mo fẹ́ play ẹ̀ fún yín ní kẹ́ lè gbọ́, but tẹ́ ẹ bá rí gbọ́ náà, ẹ lọ tún fídíò yẹn wò. Ṣé gbogbo yín mọ̀ pé, ṣé gbogbo yín rántí pé níbi tí boy yẹn ti fẹ́ sọ bí Wùnmí ṣe jẹ́ sóhun? Ẹ lọ wo bẹ́ẹ̀ pọ́ kálòlò. Mo ti rí, ṣe mo sọ mo náà Tọ́lá ní máa gbé, ẹ máa gbọ́.
Make una no forget say the part one of this video na for Naira Marley Duvet Saga part 2, Duvet Saga part 2, my people. Make una no forget say the part one of this video na for Naira Marley duvet na she take dey shake this breast. My people, see this girl, she don dey shake breast, dey open mouth to one on inside Prime Boy duvet. See as she dey shake this breast, im breast no even get limit.
Táǹtí Tọ́lá bá ti dákẹ́, táǹtí Tọ́lá bá ti dákẹ́, mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Prime Boy sọ, ṣe gbọ́?
Make una You get your copy now. Duvet Saga part 2.
Àǹtí Tọ́lá ní ò jẹ́ ká gbọ́.
Àǹtọ́lá ní ò jẹ́ ká gbọ́ nǹkan tán sọ. Oh.
If you don't knack am.
Ẹ̀hẹ́, ẹ máa gbọ́, ẹ máa.
My bestie, yes. This is the only bestie I have. Yes. Cynthia.
Ẹ máa gbọ́ o.
No, the only apartment. See my baby. My bestie. Yes. This is the only
Kí ni gbogbo yín notice ń bẹ̀ yẹn? Tí n bá jáde again, màá wá fi fídíò yẹn wọ̀nyí kẹ́ lè rí. Ṣé gbogbo ẹ bá ẹ love and like, ẹ máa jẹ́ káwọn apú flag fídíò. Ṣé gbogbo yín ẹ ti rí my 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 my? Kò mọ nǹkan tó fẹ́ pè é, kò mọ nǹkan tó fẹ́ pè é. Ó wá ní my bestie. Kí ló kọ lẹ́nu? Ó ti gbàgbé pé ibi táwọn wà yẹn, fídíò làwọn ń ṣe. Ó rò bí táwọn bá jọ wà, táwọn ń kọwọ́ bara àwọn ń dín ní my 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 my. Why my bestie, my friend, the only lady I have? Kí ló dé tó kọ lẹ́nu? Kò mọ nǹkan tó fẹ́ pè é because of ìbáṣepọ̀ tó wà láàárín wọn. Ṣe mọ̀ tán bá jọ wà, ó ní bó ṣe máa ń pè é, baby, gbóbó ẹ síbí, gbóbó ẹ síbí, àlè mi, kinní kan. Ṣe mọ̀ kò lè pé àbí kó máa pè é ní honey. Ó ti fẹ́ pè é, but ó caution rẹ̀. Ó wá because he's not intelligent, because he's not intelligent. Àì-intelligent ẹ̀ náà ló mú Mohbad rubbish ẹ̀. Ẹ bá mi dìyẹn mú o. My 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 my. Ẹ pé Wùnmí, mo ti sọ fún yín, justice for Òbò Wùnmí. Ṣé gbogbo àwọn kàtẹ́ báwa rẹ́yọ̀ kan nínú gbogbo ọ̀rẹ́ Mohbad tí ò tí ì du ọmọ yìí ni? Olóbò thank you, olóbò souvenir, olóbò pin káríkárí ilé. Kí ló dé sàn fi ṣe ẹni aláyà gbígbẹ? Ẹwà ayá ẹbí wọn ti mú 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 ọyàngàn ò lè pass pencil test mọ́. Apẹ̀rẹ̀ àjàṣẹ́, àgbébọ̀ adìyẹ, empty inside and out, empty human being. Kí ló dé sàn fi ṣe ẹni? Ọjọ́ mélòó mélòó gan ni Wùnmí fẹ́ dónú ọkọ? Mélòó gan ni ẹ? Mélòó gan ni ẹ? Ó ń dó pààrà. Ẹ bá mi dè yẹn mọ́lẹ̀. Ẹ yẹ kí n tún gbé yín tú àbàyè. Ṣé gbogbo yín rántí pé ìgbà tó ń lọ kọrin ní Ìkòròdú, ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí? Prime Boy tẹ̀lé wọn. Kí ló mú Mohbad tó sọ pé kí Prime Boy bọ́lẹ̀? Wùnmí ò mọ̀ ń pa Canada. Prime Boy ló sọ fún, ìtorí pé ó ń dán Wùnmí, Wùnmí ń dán Prime Boy nítorí pé kí Prime Boy lè máa sọ̀rọ̀ fún ni. Ṣẹlẹ̀ pé ó máa ń ṣẹlẹ̀ láàrin obìnrin tí ó jẹ́ pé wọ́n òbò wọn máa ń ṣe wẹ̀ wẹ̀ wẹ̀, clitoris máa gbé fúkẹ́ gbé fúkẹ́ gbé fúkẹ́ ni. Ajá ti jẹ́ dùn ẹ̀ aṣáná aláyàbí gbẹ. Ṣé mọ̀ nǹkan tí Wùnmí ṣe close mọ́ Prime Boy tó ṣe é fòbò ṣe thank you fún? Ṣé mọ̀ why? Because ṣé mọ̀ pé mo sọ fún yín pé Prime Boy àti Mohbad close gan, very close friends ni wọ́n. Ó dẹ̀ wò pé báwo lòun ṣe lè máa gbọ́ àṣírí. Ṣé ń gbọ́? Ló ṣe súnmọ́ Prime Boy. Prime Boy kan ló lọ tó ṣe o. Wọ́n jọ wà ń lé ńjọ́ kan ni. Mohbad sáré lọ ságungi. Correct, mò ń sọ fún yín yo. Mohbad sáré lọ ságungi ni. Ó fi Prime Boy àti Wùnmí sílẹ̀ ńlé. Wọ́n kàn jọ wà ńlé. Ṣé mọ̀? Ẹ lè sọ pé ọ̀rẹ́ yín tẹ́tí jọ ń ṣe kékeré máa ṣe nǹkan bẹ́ẹ̀ fún yín. Wùnmí ló bọ́ sí wòwò fún. Wùnmí bọ́ síta kó sọ pé mo parọ́. Wùnmí ló bọ́ sí ìwòwò fún. Ipe kó ṣe anything tó fẹ́ ṣe pẹ̀lú òun. Ipe because òun mọ̀ ẹ́ pé ó close mọ́ Mohbad. Ipe nǹkan tó dẹ̀ wà láàrin àwọn yìí, kò sẹ́dá àlàyé kan tó máa gbọ́. Ṣé ń gbọ́ mi? Kò sí ẹ̀dá àlàyé kan tó máa gbọ́. Wùnmí bọ́ sí wòwò fún Prime Boy ni bọ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìjọ yẹn gangan wọ́n ṣe quickie. Ẹni kọ́ bọ́ta, ṣùgbọ́n mi pèsè dáadáa. Ẹni kọ́ bọ́ta dà kọ́ wá defend nǹkan tí mo sọ yìí. Wùnmí ló gbé súnmọ́ Prime Boy. Kò ń ṣe Prime Boy ló gbé súnmọ́ o. Prime Boy yìí kàn ó betray Mohbad ni. Ẹ bá mi bí Prime Boy. Báwo ni Wùnmí ṣe mọ̀ ń pa Canada visa?
Prime Boy ló sọ fún. Prime Boy ló jí sọ fún. Ìbínú yẹn ló mú Mohbad lé bọ́lẹ̀ inú mọ́tò. Mò ń gé fún yín, ẹ máa dé o. Mò ń gé fún yín, ẹ máa dé bí ṣe sọ fún yín yẹn. Ṣé wàá pé wọ́n sọ látijọ́ ẹ̀? Èmi sọ fún yín sí ni from reliable source. Ṣé rántí pé mo sọ fún yín pé Wùmí text Prime Boy inú prison ipe Liam miss ẹ̀, ipe ṣó fẹ́ anything kóhun fún, ipe ṣó wà òkè? Ṣe rántí now? Ṣé gbogbo yín rántí pé wọ́n sọ pé Mohbad lé Prime Boy bọ́lẹ̀? Mohbad ò dédé lé bọ́lẹ̀ o. Ṣàmì pọ́n sọ pé torí Prime Boy sọ fún pé kó má bá Wùnmí jà ní? Irọ́ ni o. Inú ń bí Mohbad ni pé ìwọ nìkan ni mo sọ̀rọ̀ yìí fún, ìwọ nìkan ni mo sọ̀rọ̀ yìí fún, báwo ni Wùnmí ṣe gbọ́? Ìgbà tí Mohbad lọ ṣe kíní Canada, ó ti jẹ́ kó yé wọn pé tó bá ti ready, ó ti sọ bí tó máa pè òun sí. So mistake lẹ́ ń ṣe pé wọ́n rí email kan. No, bọ̀bọ́ yìí ló sọ fún Wùnmí. Nǹkan tó mú Wùnmí tẹ̀lé wọn lọ sí ibi tó ti ń kọrin nìyẹn. Bó ṣe gbọ́ báyìí, ààrẹ ò balẹ̀, ààrẹ ò balẹ̀, ààrẹ ò balẹ̀. Ó ní láyé òun ò ní dúró kó dé. I am telling you this for fact, fact tẹ́ ẹ̀gbọ́n bí kankan rí. Prime Boy ló sọ fún Wùnmí. Ẹ rántí pé ìgbà tán, kí ló mú Mohbad? Ìbínú yẹn ni Mohbad ṣe lè bọ́lẹ̀ nu mọ́tò. Kò ń ṣètorí pé ẹ ìtòrọ́ ń jà tí ò dá sí dáadáa o. Wọ́n ti máa ń jà lójú ẹ̀ tẹ́lẹ̀ o. Táwọn tó ń sọ pé ẹ ìtorí pé kò gbèjà Mohbad ni kò bá Wùnmí wí. No, inú bí Mohbad ni pé olórí burúkú ẹ tí mo fọ̀rọ̀ sí lọ́wọ́, báwo ni Wùnmí ṣe gbọ́? Ẹ bá mi dèyẹn mọ́lẹ̀ o. Ìbínú yẹn nìyẹn ṣe lè bọ́ tanu mọ́tò. Mo ń sọ fún yín lẹ́nìí, ẹ bá mi dìyẹn mú. Báwo ni Wùnmí ṣe wà comfortable láti parọ́ mọ́ Prime Boy? Ṣe rántí pé Wùnmí sọ pé Prime Boy wọ́n jà ní Kòròdú tí ò dẹ̀ síjà? Ó parọ́ wọn because ó bìrì pé olóko òun ni àwọn máa yìí sọ̀rọ̀ táwọn máa jọ pa, táwọn máa jọ kú. Ṣé kò mọ̀ pé Prime Boy wọ́n máa gbé ń jọ yẹn? Ṣe rántí pé Prime Boy bọ́kọ́ sá lọ, tọkọ́kọ́ declare wanted? Àwọn olórí burúkú dédé, káwọn ọlọ́pàá ti mọ̀, kọ́ ti bá wa fún légbògi olóró, kó ti kú sínú cell torí kò wúlò fún ìjọba. Bó lórí burúkú ẹ̀dẹ̀ bọ́ta, Prime Boy, bó sọ nǹkan tó rí, bó sọ nǹkan tó mọ̀, ẹ̀wọ̀n ló máa kú sí. Kò sígbà tó ní padà sínú ẹ̀wọ̀n yẹn, torí ní kálukú yín lẹ bá jèrè iṣẹ́ ọwọ́ yín. Ṣé ń gbọ́ mi? Kí ló dé tó yẹ pé Wùnmí wà comfortable láti parọ́ mọ́ Mohbad nígbà tó lọ fún coroner inquest, tó parọ́ mọ́ Prime Boy? Ṣé nǹkan tí pọ́ sọ fún wa pé there was a fight ìgbà tó kọ́kọ́ interview wọn? Oníjà wà ní Kòròdú, ó ní Prime Boy ló gun lọ́wọ́, Prime Boy ló la nǹkan mọ́. Ṣé rántí ìgbà tó mú Prime Boy tán arrest ẹ̀? Ẹ lọ wo fídíò yẹn, máa play tí bá ti gbójú bọ́tà. Ṣé rántí pé Prime Boy sọ pé Wùnmí fẹ́ set òun up, àbí Wùnmí parọ́ mọ́ òun, pé Wùnmí gbogbo nǹkan tó jọ wà láàrin àwọn lòun máa tú síta? Ẹ̀rù bà Wùnmí. Ìgbà tí Prime Boy wà nínú prison, ẹni kan wá debunk nǹkan tí mo sọ. Ẹ bá mi love and like. Ẹni kan debunk gbogbo nǹkan tí mo sọ yìí. Báwo ni Wùnmí ṣe wà comfortable láti send the message sí Prime Boy nínú prison pé Wùnmí send the message sí Prime Boy nínú prison pé, "Hello boss, are you okay? Liam miss you. Do you want anything? If you need anything, let me know." Ó fẹ́ fowó di lẹ́nu. Ó dẹ̀ ti bọ́ táǹsì, wọ́n ti fún lówó náà. Ṣé kí n tún gbé yín débẹ̀? Ṣé rántí pé Yèyé Kúdí sọ pé Prime Boy, Spending àti nọ́ọ̀sì ló bá wọn sọ̀rọ̀? Bàbá ńlá irọ́ ni. Prime Boy nìkan ló bá wọn sọ̀rọ̀. Spending ò bá wọn Yèyé Kúdí sọ̀rọ̀ níjọ́ tó sọ pé wọ́n tú àṣírí sí wọn lọ́wọ́ yẹn. Prime Boy ló bá wọn sọ̀rọ̀. Prime Boy ń ṣekú, Prime Boy ń ṣẹyẹ. Agbọ́rọ̀ ẹnu Spending, á lọ sọ fáwọn Wùnmí. Agbọ́rọ̀ ẹnu nurse, á lọ sọ fáwọn Wùnmí. Meanwhile, olórí burúkú claim innocence. Spending ò rojọ́ fún àwọn Yèyé Kúdí ńjọ́ yẹn o. Kan bọ́ta kan debunk ẹ̀. Spending kan ló rojọ́ fún wọn o àti nurse. Prime Boy ló rojọ́ fún wọn. Mo wá rí i pé Prime Boy ń play game láàrin àwọn Yèyé Kúdí àtàwọn Spending àti Westo. Ṣàwọn ẹ̀pọ̀ sọ pé ojú làgbà máa ń yá, àgbà kì í yánu. Prime Boy is a very green snake under the green grass. Prime Boy, ṣó dẹ̀ fẹ́ gbọ́ lẹ́ni? Kò sí bó ṣe lè ní o fẹ́ kọrin tó, inú aginjù lọ tí mo máa gbọ́ ohùn ẹ.
Ohun ò ní jáde sọmọ aráyé lọ́wọ́, àfi tó bá mọ̀ nípa nǹkan tó ṣe Mohbad. O lè má sí ń gbẹ́ ìgbà tó kú o, ṣùgbọ́n o mọ gbogbo ìkà tí Wùnmí ṣe fún. Prime Boy is a snitch, is a green snake under the green grass. Wọ́n ti ń bá sọ̀rọ̀ báyìí pé kó name price ẹ̀. Wùnmí tí nǹkan tí Wùnmí ṣe ń gbé súnmọ́ gidi gan nìyẹn pé báyìí o, kí ló fẹ́ kó name price ẹ̀. Nǹkan tí wèrè ṣe wá sórí social media ńjọ́ yẹn, tó lọ sórí TikTok, tó lọ ń ṣe, tó lọ ń ṣìwàwù nìyẹn. Ọkàn ẹ̀ balẹ̀ because ó máa ń sọ fún gbogbo èèyàn pé Mohbad ò help òun, Mohbad máa ń sọ̀rọ̀ sóhun lójú àwọn àbúrò ẹ̀, Mohbad ò help òun, àwọn jọ ṣọ̀rẹ́ ni. Wùnmí dẹ̀ ti fún ní price sí pé well, nǹkan tí Mohbad ò ṣe fún òun máa ṣe fún ẹ. But ṣẹ́rí gbogbo yín tí Wùnmí tó ń bribe, tó ń sọ pé òun máa ṣe fún yín yẹn, Wùnmí ló máa pa gbogbo yín gbẹ̀yìn. Bó ṣe pa Mohbad ló máa ṣe pa gbogbo yín. Òun àtẹni tó bímọ fún, òun àti royal family tó bímọ fún, wọn máa pa, wọn máa pé wọ́n pọ̀ pa yín ni. Imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebi. Tí gbogbo yín bá ń gbàdúrà lójoojúmọ́, ẹ máa gbàdúrà fún spirit of discernment to tell you who is good and who is bad. Tẹ́ bá fira yín sínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tẹ́ ń gbàdúrà, Ọlọ́run á fún yín lágbára yẹn. You be able to, ẹ bá lè mọ bẹ́ ṣe lè kó èpò kúrò náà lìkámà. Am I communicating? Ẹ bá mi dè yẹn mọ́bẹ̀. Ọ̀rọ̀ tí Prime Boy ni mo sọ yẹn. Ṣé ń gbọ́ mi? Ẹ bá mi pé bàbá wa, ẹ wá rí bàbá ní bàbá lọ síbẹ̀ yẹn. Bàbá lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gùn, but ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá fẹ́ ká play fídíò yẹn. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ká play ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ comment tẹ́ bá fẹ́ kí n play fídíò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, abẹ́ kò fẹ́ kí n summarize ẹ̀. Ẹ comment. Fídíò yẹn gùn, but ẹ comment. Mo ń bọ̀. Ẹ comment. Play it. Okay, kí n má play ẹ. Ẹ jẹ́ kí n sáré, mo fẹ́ play nǹkan kan náà kẹ́ gbọ́. Okay, ma, ẹ jẹ́ kí n summarize ẹ̀. Fídíò yẹn gùn. Ẹ jẹ́ kí n summarize ẹ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ wá máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ o. Gbogbo yín ti wò ó, so kò sí point. Mo fẹ́ sáré pick nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣé gbogbo yín gbọ́ ìgbà tí bàbá ń sọ̀rọ̀? Bàbá sọ pé placenta, Wùnmí gbé placenta lọ. Ta ni Wùnmí gbé placenta fún? Ṣé rántí pé the same thing ló ṣe? Iye Mohbad máa sọ for few minutes. Tó bá ti rí Wùnmí àbí tó bá ti rí ìyá Wùnmí, iye àtúndàrú mọ́ lójú. Remote control ló fi ń remote ìgbésí ayé ọmọ yẹn. Ṣé gbogbo yín rántí pé ìgbà tán lọ sọ̀rọ̀ ilẹ̀, Mohbad dídì sọ fún bàbá ẹ̀ pé òun nílẹ̀ 2 acres of land lọ́wọ́ ìyá Wùnmí? But ìgbà tí Mohbad tán fojú ajé kò ní sọ, Wùnmí ní kí dájú òun má worry, ó ní kán fi sílẹ̀. The same thing ìgbà tí wọ́n pe bàbá pé kó wá gbé placenta, bàbá ti fẹ́ máa bọ̀, wọ́n ní kí bàbá má worry mọ́. Mohbad ò dẹ̀ láyà láti bi Wùnmí pé ibo ló gbé placenta lọ. Ilé ọba ló ti lọ gbé àkúkú dárúkọ o. Ọba pọ̀ ní gbogbo Nàìjíríà, èmi ò dárúkọ o. Adẹ̀yìn máa débẹ̀, ayì máa débi tá ti máa dárúkọ. Ẹ bá mi pé Sam Larry, ta ló ń ṣiṣẹ́ fún Sam Larry? Mo rí ẹ lánàá, ó wá lọ ń pínwèé, òun pín báàgì, òun pín bàtà. Ṣọ́rọ̀ bí yẹn máa jẹ́ ká gbàgbé justice for Mohbad ni? A lè gbàgbé. Ta ni Sam Larry ń deliver fún? Wọ́n ti gbé sí, wọ́n ti pa, all stations settled. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ gbogbo yẹn, ẹ jẹ́ kí n túbọ̀ yín play ẹ̀. Àníyé play ẹ̀ sẹ́ ẹ̀, mo ń bọ̀. Ó ní wọ́n ti gbé sí. Ṣé ọba ni ó ń jíṣẹ́ fún ni àbí ta ló ń jíṣẹ́ fún? Èmi ò dárúkọ yẹn o. Èmi ò dárúkọ yẹn o, ṣùgbọ́n àyè máa débẹ̀.
Kò sẹ́ni tó máa kúnú èmi àti yín, a máa débẹ̀. Òótọ́ lọ́lọ́ba bá lórí ohun gbogbo. Ṣèbọn ọmọ yín ṣàlẹ̀ máa gbà. Èwo ni kẹtù pa ọmọ lọ́mọ? Ọmọ yín lẹ máa gbà. Mohbad náà mọ̀ ìpọ́ mò ń ṣe tòun. Ó ń bá yín tọ́jú ọmọ ni. Ọmọ yín lẹ máa gbà. Kí lè tẹ̀sí wá ká àwọn bàbá Mohbad léyìn ọ̀kan? Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ dúró. Ó dàbí gbogbo yín ò gbọ́, àwọn kan ò gbọ́, wọ́n ti gé tí wọn lọ. Ẹ jẹ́ ká tún play kí gbogbo yín gbọ́, kẹ́ bá wa dájọ́ yìí. Ẹ dúró, ń bọ̀.
Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run. Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run. Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run.
Ẹ gbọ́ ní bọ̀dá mi, wọ́n ti gbé sí. Ọlọ́run ó ti wà mọ́ṣúárì. Ó ń sọ fún wọn pé Ọlọ́run fẹ́, ó ti wà mọ́ṣúárì. Wọ́n ti gbé sí. Nókè àdàfún yín. Prime Boy àti Sam Larry ló ń sọ̀rọ̀ ńbẹ̀. Prime Boy àti Sam Larry ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n play kẹ́tù gbọ́. Prime Boy ni èmi náà ti gbọ́, but.
Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run. Ọlọ́run. Wọ́n ti gbé sí. All station settlement, no case to answer. Ọlọ́run.
Bọ̀dá mi, ó ti wà mọ́ṣúárì. All case settled, no case to answer. Wọ́n ti gbé sí. Ẹ má gbàgbé pé Darosha àti ìrọ̀lẹ́ ló ti lọ ra pósí pikin coffin. Àti ìrọ̀lẹ́ ni Darosha ti lọ rà, because wọ́n sọ pé kò sí pósí àgbàlagbà lẹ̀. Ṣé wọ́n ti plan gbogbo ẹ̀ ni? Wọ́n ti ṣe gbogbo ẹ̀ ni? Ẹ gbà wá nítorí Ọlọ́run. Ikú kíkú kankan ò ní pa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àrùnkárùn ò ní ṣe Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀mí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó bẹ̀rẹ̀ ẹjọ́ yìí ló máa parí. Ẹ bá mi ṣàdúrà fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ bá mi ṣàdúrà fún. Àyà kó Sam Larry títí títí. Ó ti nọmọ yìí, ó ti ṣoríṣiríṣi fún ọmọ yìí, ti lọ fẹjọ́ sọlọ́pàá. Ọlọ́pàá ò ṣe nǹkan kan, pọ́n ń bully ọmọ yìí. Àfìgbà tẹ́ pa Sam Larry, ẹ̀ tún wá pa á tán, ẹ̀ tún ní effrontery is their effrontery for me, is their audacity for me. Ẹ̀ tún wá ní effrontery, ẹ̀ tún wá ṣe fídíò, ọkàn yín balẹ̀ sóté pé kò hàn lè gbàdájọ́ òdodo. Naija lè ti máa fail o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Mohbad, Naija will not fail. A máa gba ìdájọ́ òdodo. Gbogbo àwọn àpapọ̀ abiyamọ tòótọ́, àpapọ̀ abiyamọ tí ò fẹ́ jẹ́ kíkú mú àwọn ọmọ wọn lọ lọ́jọ́ tí ò tí tó, wọ́n wà lẹ́yìn Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n wà lẹ́yìn gbogbo àwọn tó ń wà dájọ́ òtítọ́ àti òdodo. Àyàmà kò Sam Larry o. Ẹ wá pa Mohbad tán. Sam Larry, bó tẹ̀ jẹ́ pé wọ́n kọ́ ló pa, kí ni ìtumọ̀? Àti send statement yẹn sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, má worry. Àti send gbogbo ẹ̀ láti send gbogbo evidence láti send. Kí ni ìtumọ̀ statement yẹn? Ọ̀gá mi, wọ́n ti gbé sí. All stations settled, no case to answer. Àyàmà kò Sam Larry o. Sam Larry, ta ló ń gúnyán fún ẹ tó sọ pé tọbẹ̀ òṣòro? Eégún ẹ̀wọ̀ ló wà lórí omi tó ń jó lòmí lòmí lòmí? Àyàfi tí ò bá ń ṣe inú ìkó obìnrin ló ti wá sáyé. Àyàfi tí ò bá ń ṣobìnrin ló pọ́n ẹ fóṣù 9, ló gbóyún ẹ fóṣù 9. Sam Larry, mo mọ̀ pé ìwé tó lọ pín lánàá yẹn ní school kan ní Èkó, òfin ṣàdúrà ni. Sam Larry kò lè nítẹ̀wọ́gbà o. Tẹ́ ẹ̀ bá bọ́ta kẹ́ sọ gbogbo nǹkan tẹ́ mọ̀ nípa Mohbad. Ẹ tí ì ríbi táfin ti dàrú, ẹ tí ì ríbi tí àfin ti dàrú. Ẹ kọ́ rí pé kò òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́, àfi tó bá gbé ọmọ Ọmọ ọba tó bá gbé lọ sí ààfin. Am I communicating? Ṣé gbogbo yín gbọ́ níbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀? Bàbá sọ̀nà, bàbá ní Liam òun kọ́. Àṣé Mohbad àti bàbá tiẹ̀ kọ́ ló sọmọ lórúkọ. Ibo ni Wùnmí tí lọ mú orúkọ wá fún ọmọ tó gbé dání yẹn? Ilé ọba ló ti fún un, ilé ọba ló ti fún un. Wùnmí, àṣírí ò ní bò ó. Àbúrò bí mo dákẹ́ ni, ó rò bí mo dákẹ́ ni. Ẹnu ọmọ yìí títí, ẹ threaten ẹ, ẹ bully ẹ. Sam Larry, ìtorí wà àtọ̀gá ẹ, ẹjọ́ ń dóbò kan náà, ìwọ àtọ̀gá ẹ. Bó ṣe ṣẹlẹ̀ nìyí o, bó ṣe ṣẹlẹ̀ nìyí o. Sam Larry ló kọ́kọ́ ń jẹṣẹ́ yẹn. Ṣé gbogbo yín rántí pé Sam Larry sọ statement kan? Ó ní Mohbad gan mọ̀ pé mo like, ó ní Wùnmí gan mọ̀ pé mo like ọkọ ẹ̀ gan. Báwo ni ó ṣe jẹ́ pé Wùnmí ní Sam Larry fi ń ṣe, ló fi ń ṣe ẹlẹ́rìí pé òun like Mohbad? Kò ṣe fi èpè tó péré ládùúrà ṣe, kò ṣe fi Prime Boy ṣe, kò ṣe fi Dàróṣà ṣe. Ó ṣe jẹ́ Wùnmí ní Sam Larry sọ pé mo ò lè pa? Ẹ bá wá fídíò yẹn, ẹ jẹ́ kí n lọ wá, màá play yẹn náà fún yín bí a gbogbo yóò rántí mọ́. Ṣé gbogbo yín rántí nígbà tí Mohbad kọ́kọ́ kú, ìgbà tí Sam Larry máa sọ̀rọ̀, ó ní Wùnmí gan mọ̀ pé mo like Mohbad, mo ò lè pa? Mo dẹ̀ update njọ́ yẹn. Ṣé gbogbo yín rántí? But gbogbo yín sọ pé báwo mo ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn, wípé èèyàn lè close to anybody now, kò mí pé òun ló pa. Àṣírí ló wá ń tú yìí o. Mo sọ́jọ́ yẹn pé báwo ló ṣe jẹ́ pé Wùnmí ni Sam Larry fi ṣe ẹlẹ́rìí pé òun like Mohbad? Kò ṣe fi Dàróṣà ṣe, kò ṣe fi èpè tó pé rẹ̀ ládùúrà ṣe, kò ṣe fi gbogbo àwọn tó surround ẹ̀ ṣe. Why Wùnmí tí ò bá ṣe pé wọ́n jọ close ni? Abẹ́ ẹ̀gbọ́n mi, abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n bully ọmọ ẹ̀ títí tó fi kú, wọ́n pa á. Sam Larry, ẹ tún wá ṣe tán, ẹ tún mock ẹ̀ nígbà tó tún ti kú tán. Ah, Ọlọ́run ò ní fire fún ẹ, àti wà àtọ̀gá ẹ, àti wà àtọ̀gá ẹ tó lọ mọ́wọ́ ọ̀hún mi. Ọlọ́run ò ní jọ fire fún yín. Ẹ fi ọmọ ẹ lọ́kàn balẹ̀, ẹ jẹ́ kó ní rest of mind ní gbogbo ìgbésí ayé tó wà láyé. Wùnmí ní lára, Wùnmí deprive ẹ gbogbo nǹkan tọmọkùnrin ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọjọ́ ẹ̀. Wùnmí ò gbà kó ṣe. Ṣé gbogbo yín rántí ìjọsí? Àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ló pọ̀ ń ta sí yìí o. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wáyàwó, ọmọ ọ̀rọ̀lẹ́ ayé ló pọ̀ ń ta sí. Ẹ wo Little Frosh, ẹ wo lórí burúkú ọmọ tó sọ pé Little Frosh náà ń jọ sí. Àṣé Little Frosh ò ná rárá. Àṣé gbogbo fídíò yẹn máa wá play fún yín lọ́la. Àṣé Little Frosh ò fọwọ́ kọ́mọ yìí. Wọ́n set Little Frosh up ni, wọ́n dẹ̀ bá yé ọmọ yẹn jẹ́. Mo ti sọ fún yín, obìnrin gan máa ń bully ọkùnrin. Ọkùnrin gan ló wà bully jù, ọkùnrin gan ló ń bully jù. I'm telling you today, ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, gbogbo yín tẹ́ yìí máa wò mí, ẹ máa sọ síta, ẹ má tijú mọ́, ẹ má sọ pé wọ́n máa bú yín pé ìyàwó yín ń chance yín. Ẹ sọ̀rọ̀ síta. Mo ń sọ fún gbogbo yín lẹ́nìí, tó bá jẹ́ pé Mohbad, tó bá jẹ́ pé Wùnmí ló kú lọ́jọ́ tèmi, Mohbad yìí máa wà ní prison. Táwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ ọ̀rọ̀lẹ́ ayé bíi Wùnmí, tó bá ti bọ́ síta, tó ti ń pretend, tó ti wá sunkún fún yín, gbogbo yín máa sọ pé ẹ ọkùnrin yẹn ni, ọkùnrin yẹn ni. No, ọkùnrin kan, ẹ lọ wo statistics jẹ́ kó yé mi pé obìnrin máa ń bully ọkùnrin more to silence just because they know they cannot come out to talk. Am I communicating? Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá máa fẹ́yàwó láyè, ẹ má fi àwọn ọmọ 23, 24, ẹ jẹ́ kó ra lọ fẹ́ra wọn. Ṣẹ́gun ọmọ 23, 24, aṣẹ́wó ni wọ́n. Wọ́n lè kúrò lórí street, ṣùgbọ́n yìí máa padà síbẹ̀. Aṣẹ́wó tó lọ lé ọkọ ní recess ló lọ fún wọ́n, yìí máa padà. Òun lọ̀rọ̀ Wùnmí yìí. Ẹ wo Little Frosh, age 20 ní Little Frosh fẹ́ girl yẹn, kí wọ́n lè ní girlfriend. Ẹ wo gbogbo àwọn celebrity yìí náà, wọ́n ní ọmọ, wọ́n ní concubines, wọ́n ní oríṣiríṣi ọmọ níta, ṣùgbọ́n wọn ò ṣe wedding. Kí ni plan Wùnmí tó sáré lọ kọ́wọ́ Mohbad bọ́ jombo? Ṣó fẹ́ gbọ́? Introduction ló ṣe. Tábàdẹ̀ test ọmọ yẹn, èmi mọ̀ pé ọmọ yẹn ò ń ṣọmọ Mohbad. Ṣé wọ́n pé full chest mo fi máa ń sọ? Ó béèrè nǹkan tí mo rí. Ṣé wọ́n pé full chest mo fi máa ń sọ? Ọmọ owó ò ń ṣọmọ ọmọ Mohbad. So Wùnmí, bó ṣe wà yẹn, ojú ló fi rí gbogbo property yẹn. Ó ṣiṣẹ́ sílẹ̀ fóníṣẹ́ ni, ò ní gbà. Mo dẹ̀ gbọ́ tó lórí burúkú, wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Mo gbọ́ tó sọ pé bàbá Mohbad kan ló ní Mohbad. Ṣo fẹ́ gbọ́?
Ibi tí mo sọ pé ìyá Mohbad daft nìyẹn. Tẹ́ bá ń wo the most daftest, ẹni tó daft jù ní gbogbo world, ẹni tó daft jù tó máa gbé trophy fún ní ọdún yìí, ìyá Mohbad ni. Ibi tó ti daft ni pé ó sọ pé bàbá Mohbad kan ló bí Mohbad, but unfortunately kò yé ìyá Mohbad pé even kó má wàá jẹ́ bàbá Mohbad ló bí Mohbad, law sọ pé the fact pé bàbá yẹn ló tọ́jú ọmọ yẹn dàgbà, automatically bàbá ẹ̀ ni. Ẹ gbàgbé, ẹ lọ bá àwọn solicitor yìí kẹbi wọn. Ìyá Mohbad, ibi tó rí ìwọ àti Wùnmí ò ti pé nìyẹn. Sórí gbogbo ọpọlọ tó jẹ́ kẹfi ronú ẹ, òwò tí ìyá gbọ́ náà lọ́mọ máa hàn. Ẹ wò ìyá Mohbad náà, ẹ wo history ẹ̀ náà, kò ní tàn rè. From tenant to tenant ni ó máa ń pín òbò kiri ni. Babaláwo tó kọ̀ sílẹ̀ ṣẹ́gun pé yẹn máa dúró ni. Ìyẹn náà ló jẹ́ kó máa ṣiṣẹ́. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ta ló ń tẹ́tì wèrè? Ọkọ ẹ babaláwo tó dá sílẹ̀ pẹ̀lú ọmọ mẹ́ta ló ń tẹ́tì ní. Kí ló kàn wá? Kí ló kàn mí kan person matter o? Person wey don die, whether la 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 softly on a sofa floor. Ìtorí ìyá Mohbad ò mọ ọlọ́ọ̀ni. Àwọn ápú, àwọn ápú, àwọn elébi, àwọn bá ń bi àlá tó dẹ̀ ń follow ohun mi tó ń bá jẹ justice yẹ, wọn ò mọ ọlọ́ọ̀ni. Ìtorí tó bá mọ̀ ni, wọ́n á ti sọ fún pé bàbá Mohbad ò bá àmà bímọ yẹn. The fact pé bàbá yẹn ní gbogbo evidence pé òun lòun tọ́jú ọmọ yẹn dàgbà, automatically bàbá ẹ̀ ni. So Wùnmí, ó kàn ń ṣiṣẹ́ fóníṣẹ́ ni. Sórí gbogbo ogun tó fi pa Mohbad yẹn, wàá kábàámọ̀ ni pé ò bá ti má ṣiṣẹ́ sílẹ̀ fóníṣẹ́, ìtorí ò ní gbà. Ẹ wo Little Frosh, ṣé ń gbọ́ mi? Little Frosh, Davido ló sign ọmọ yẹn. Ìra àwọn ọmọ yẹn ti lọ sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni, gbogbo ọmọbìnrin tó máa wá sí ní àjọ ayé àwọn ọmọkùnrin, lórúkọ Jésù, tó máa wá da ìrìn àjò wọn rú, Ọlọ́run máa bá wa yà wọ́n, yà yín yà wọ́n. Àdúrà yẹn ni kẹ́ máa gbà lórúkọ ojoojúmọ́. Kò bá ẹ máa ọtí flag o. Wùnmí, stop flagging. Àṣànà òbú ẹ ti parẹ́ mọ́jọ́ ti dòdòdó, kò sádùnú òbú ẹ mọ́. Wèrè ló kayabata títí kayabata go òṣìṣẹ́ mọ́. Justice for Bowunmi. Abẹ́ gbọ́ mi, ẹ wo Little Frosh yẹn. Davido sign ẹ̀ ọ̀n gbà yẹn and he was doing well. Àwọn Dino Liski ẹ̀yìn Little Frosh lọ tí ń bọ̀ ń gbà yẹn. Abẹ́ gbọ́ mi, ọmọ olórí burúkọ tó wà lórí TikTok ń sìn àjẹ́, very dark evil girl. Àwọn ọmọ ọ̀rọ̀ láyé yẹn kéékèèké ni wọ́n ń sìn, wọ́n ń dàgbà. Àwọn bíi méjì Wùnmí ni wọ́n. The same nǹkan tí girl yẹn ṣe fún Little Frosh ni Wùnmí náà ṣe fún Mohbad. Àbí nǹkan tí mo sọ yẹn? The same thing. Àṣírí wá ṣẹ̀ṣẹ̀ ń tún sí. Àṣọ ọmọ yẹn lọ lo hair colour ló jẹ́ kójú ẹ̀ wú ńgbà yẹn, tó bọ́ síta tó wá parọ́ pé Little Frosh lọ́lọ́hun. Little Frosh gba létí lóòótọ́, ó dẹ̀ sọ pé ó bù ìyá òun lójú òun ni. Ṣé ń gbọ́ mi? But Little Frosh kọ́ ló fún ní gbogbo boost yẹn. Àṣé hair colour lọ́mọ yìí lò tó fún ní gbogbo ojú tó wù yẹn. Àṣé wọ́n ti ń plan bó ṣe máa báyé Little Frosh jẹ́, bó ṣe máa gba gbogbo owó tí Little Frosh make lọ́dọ̀ Davido. Wọ́n gbé ẹjọ́ náà lọ sí court. Báwọn Ìyábọ̀ ṣe bọ́ta pé kọ́ cancel Naira Marley báyìí, bẹ́ẹ̀ náà lọ ṣe bọ́ta ń jọ́nà. Gbogbo àwọn Nàìjà wọn ò gbọ́rọ̀ ọmọ yẹn. Ẹ lọ gbọ́ story ọmọ yẹn lọ́dọ̀ Very Dark Man. Ọmọ yẹn ń sunkún ni. Ó ní àwọn èèyàn wọn ò gbọ́rọ̀ òun, òun try láti ṣàlàyé. Ó ní àwọn èèyàn di etí, wọ́n ṣàwá justice, wọ́n cancel ọmọ yẹn. Ọmọ yẹn ò gbérí mọ́ látijọ́ yẹn. Ọmọ yẹn ò gbérí mọ́. Girl yìí dẹ̀ bá yí ọmọ yẹn jẹ́. Girl yìí tún lọ bully another ọmọ kan. Ibẹ̀ làṣírí ẹ̀ tí wá tú. Ó ní kó lọ wo nǹkan tóun ṣe fún Little Frosh. Ibi ọ̀rọ̀ tó kó bá Ìyábọ̀ ǹjọ́ sí tó ní ẹ Naira Marley fáwọn ọmọ nígbó, òun náà ṣí ọ̀rọ̀ sọ ni. Bí Ọlọ́run ṣe vindicate Little Frosh ni. Ẹ̀bẹ̀ ni mò ń bá bẹ, ẹ̀bẹ̀ ni mò ń bá bẹ Davido látànà ń sìn. Ọmọ mi ó wà ní London báyìí, wá kọrin. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ pé kó bá mi gbà padà, kó fún ní second chance. Gbogbo èèyàn tag ọmọ yẹn gbà yẹn, wọ́n sọ ọmọ yẹn di wife beater. Aṣọ ọmọ yẹn ò ṣe nǹkan kan. Ibi tẹ́tí màmá ẹ pé girlfriend Little Frosh yẹn ó set ẹ̀ up ni pé àṣẹ gbogbo bí bọ̀bọ̀ yẹn ṣe ń pe àwọn tó ń dó ọmọ yẹn ipe kan máa dùn mọ́ pọ́ girlfriend òun, àṣọ ń record ẹ̀. Báwo ló ṣe máa record boyfriend ẹ tó o bá ní plan kan tó fẹ́ fi ṣe lọ́jọ́ iwájú? Gbogbo video voice recording yẹn, ipe yẹn ó ẹ bá rí nǹkan tọmọ yẹn wá ń sọ ń sìn, èpè làwọn èèyàn ń gbéṣẹ́ lórí Instagram látànà.
Wùnmí, nǹkan tí mo ṣe sọ fún ẹ ni pé tí irọ́ bá lọ lógún ọdún, Wùnmí, òtítọ́ máa fara wọn jọ́ kan. Ṣé mo sọ fún yín? Ṣe rántí pé mo ní Wùnmí ní fídíò kan lọ́wọ́? Mohbad nà blue black ńjọ́ náà ni. Ó ṣe Mohbad, ó lọ dóko náà ni. Mohbad ka mọ́ bí okó kan ni. Ṣe rántí pé mo ti sọ fún yín? Ẹ bá mi comment tẹ́ bá rántí. Mohbad nà, ó ṣe recording fídíò yẹn. Anytime tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀, gbogbo ìgbà tó ń ṣe ṣìnà, tó ń dó kiri, ó máa yọ kíní ẹ̀ síta, á máa threaten Mohbad, á máa sọ fún Mohbad pé Mohbad wo, Mohbad wo, tó bá ṣe anything, máa gbé síta, career ẹ̀ máa bàjẹ́. Wùnmí, bọ́ síta tí bá parọ́. Ìkà, evil girl, very dark girl, very dark man lámọ̀ tó ń ṣe dáadáa. Ìwọ very dark girl, inú ẹ dúdú, bójú ẹ ṣe dúdú, báṣọ tó wọ̀ ṣe dúdú. Evil girl. Mohbad's spirit will haunt you for the rest of your life, àyàfi tó bá jẹ́wọ́ nǹkan tó ṣe fún Mohbad. Ìkà, àṣànà. Ṣé gbogbo yín rántí? Mohbad ka mórí okó kan ni, ìyẹn nà blue black. Fídíò yẹn wà lọ́wọ́ ẹ̀, fídíò yẹn wà lọ́wọ́ ẹ̀. So gbogbo gbàtẹ́ rí pé Mohbad ṣe bí dìdìrín yẹn, yàtọ̀ sógùn tó fi ń remote ẹ̀ o, tí Mohbad bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, fídíò yẹn ló máa yọ. Ṣo rántí little fosh? Ó dẹ̀ rán létí. Ẹ béèrè. Ó dùn mí pé Mohbad ò lè bọ́ta mọ́. Ó máa ń sọ fún Mohbad pé ṣo rántí báyé little fosh ṣe bàjẹ́, báyé tiẹ̀ náà ṣe máa bàjẹ́ nìyẹn tí n bá fi fídíò yìí síta. Ó dẹ̀ sọ fún Mohbad ńgbà yẹn kó tó kú. Ó ní ṣọmọ ẹ̀pọ̀n ní gbọ́rọ̀ ẹ̀, wọn kúkú ń gbọ́rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Ẹ wo bó ṣe ń bully ọmọ yẹn. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́nìí, tẹ́ bá ti ń róbìnrin tó ń bully yín, tó ń gba yín létí, ẹ má jẹ́ kójú tì yín, ẹ bọ́ta kẹ́ sọ̀rọ̀ síta, because tẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́nìtì bá ṣẹlẹ̀, àwọn ọmọ yìí ń record yín, wọ́n set yín up. Kò bá jẹ́ wo ló wà lójú ẹ girlfriend tó ń date, ya fọ́tò yẹn kò máa fi sí record keeping, because wọ́n ní plan. Àwọn ọmọ aṣẹ́wó olójú títì ojú ẹlẹ́gbà yẹn, àwọn ọmọ àwọn Wùnmí ní president wọn, Wùnmí ní president wọn. Ó lójú ọmọ 26, ó ní ọkàn ya 65. Nǹkan tó fi ń threaten Mohbad ńgbà yẹn nìyẹn. Ó máa yọ fídíò yẹn ni. Ṣòtìrì, I will put it out there. Gbogbo nǹkan tó fi manipulate bọ̀bọ̀ yẹn ńgbà yẹn tó fẹ́ bà yé ọmọ yẹn jẹ́, because tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, ọkọ tó bímọ fún ìsín ló ṣẹ̀ṣẹ̀ ń protect ọkọ yẹn àti ẹ̀gbọ́n tẹ́lẹ̀. Ṣé gbogbo yín gbọ́ lẹ́ni lọ́jọ́ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Àṣé àdó àtàṣọ funfun ni Wùnmí jù sínú ibẹ̀ yẹn. Ẹ bá rí pé àfáà tán bá ní níbi tí Mohbad ti kú, ṣé àfáà ló fún ẹ ládòó ni? Àwọn ọmọ inú ilé ológun mà làwọn ọmọ ìtiwákẹ́. Ta ló fún Wùnmí ládòó àtàṣọ funfun tó jù sínú pósí Mohbad? Èyí ni ìlà ṣẹ̀ṣẹ̀ gbọ́ lọ́wọ́ lẹ́nu bàbá. Àṣàdó àtàṣọ funfun lọ́jù sínú pósí yẹn. Ah, ẹ fìyà jẹ ọmọ ẹ láyé, ẹ dẹ̀ tún fìyà jẹ dọ́run. Ìyà òní Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Ẹ lọ wo fídíò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn. Bàbá sọ pé àdó àti aṣọ funfun ló jù síbẹ̀. Aṣọ funfun nìkan tiẹ̀ làwárí, àṣà àdó tún wà ń bẹ̀. Ah, Wùnmí, wàá fọwọ́ ara ẹ̀ ṣera ẹgbẹ̀yìn ni. Wàá fi ọwọ́ ara ẹ̀ ṣera ẹgbẹ̀yìn ni, Wùnmí. Ó ti ń ṣe tipẹ́. Mo máa ń sọ fún gbogbo yín, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ó mọ̀ ẹ́ pé bí kú ìṣe máa rí ni, ó máa máa pa Mohbad. Ẹ mọ bó ṣe ń fi oògùn oorun sínú noodles tó ń jẹ́ tó lọ ń dókòǹta. Ó máa máa fi oògùn kú yẹn sára Mohbad díẹ̀díẹ̀ tọmọ yẹn máa fi kú ni. Wọn ò ní pa nípa pé kò sẹ́ni tó máa béèrè. Ah, èèyàn máa burú o. Ẹ́ ibi tẹ́ ti máa fura. Why? Báwo lọmọ 23 years old ṣe máa máa wá oyún kiri? Mohbad was a Christian. Baba was a Christian. Abẹ́ ẹ̀gbọ́n lọ́dọ̀ bàbá. Bàbá ní Christian lòun. Ibo ni ẹ bá wa pé Wùnmí pé ta ló fún ní Liam? Ta ló fún ọmọ yẹn ní Liam? Bàbá lòun ní orúkọ, bàbá ní Victor lòun fẹ́ fún ọmọ yẹn. Fídíò yẹn gùn ní, ṣùgbọ́n tó bá ti ń kọ̀ tiẹ̀, máa bá gbé wá padà fún yín. Àwa analyse ẹ̀. Bàbá sọ pé Victor lòun fẹ́ fún ọmọ yẹn. Ó ní bó ṣe padà wá nìyẹn tán ní Wùnmí sọ pé Liam lọmọ yẹn máa máa jẹ́. Ilé ọba ló ti fún Liam. Ẹ mọ̀, tẹ bá ń gbé ọmọ jó, tẹ bá ń kí ọmọ pé kọ́mọ má ké o. Wọ́n ní tí Wùnmí bá ń kí báyìí, Adéyẹmí ọba lọ́la.
Mohbad mọ̀ ọ́. Ẹ lọ bèrè pé kí ló máa fi ń gbọ́mọ yẹn jógbà tí Mohbad wà láyé. Adéyẹmí mi ọba lọ́la, ṣùgbọ́n Mohbad ò mọ̀. Gbogbo nǹkan tí Sam Larry ṣe ń na Mohbad kiri yẹn pé wọ́n àáfẹ́ ẹnu ẹ̀ pa ẹ̀ nígbà tó bí Sam Larry pé kí ló tó ṣe ń na ọmọ yẹn, ó ló jẹ́ òun ní 2 million. 2 million ló ṣe ń nà. Èèlò ní 2 million tí Mohbad ò ní fún ẹ? Ṣé gbogbo yín dẹ̀ rántí pé Naira Marley náà sọ? Naira Marley sọ pé ó ní even Sam Larry àti Mohbad, wọ́n close mọ́ra wọn ju òun lọ. Ṣe rántí pé Naira Marley sọ ìgbà tí ọ̀tá píopío tó interview ẹ̀ ń gbà yẹn, èyí tó wọ dàńṣíkí, tó múra bẹ́ẹ̀, tó fẹ́ fẹ́yàwó ń jọ́nà, tó fẹ́ wá interview Naira Marley? Ẹ ti rántí Naira Marley gan sọ? Ṣé ń gbọ́ mi? Naira Marley gan sọ pé kán lọ béèrè lọ́wọ́ anybody. Ó ní Sam Larry àti Mohbad, wọ́n close gidi gan ju òun lọ. Èló ní 2 million tí Sam Larry? Ẹ lọ wo countenance gbogbo ẹ̀ ní máa wá play fún yín lọ́la. Kọ́lọ̀ ń jẹ́ kí nose mask mi dé lẹ́nìí. A máa ṣe full show lọ́la, ẹ má worry. A máa ṣe full show. Ọ̀sán ni máa ti bẹ̀rẹ̀. Bó tẹ̀ jẹ́ pé ẹ̀ ní rí ẹnu mi, máa lo nose mask, but máa múra erójú mi. So gbogbo ẹ̀ ní máa play fún yín. Flashback ni máa ṣe fún yín. Ṣe rántí pé gbà tán interview Naira Marley, Naira Marley gan sọ? Ṣé ń gbọ́ mi? Naira Marley gan sọ pé even ṣé ń gbọ́? Ó ní even Sam Larry àti Mohbad close mọ́ra wọn. Sam Larry wá ń jẹ́ kó yé wa pé ìtorí 2 million lòun ṣe máa ń na Mohbad kiri. Sam Larry, lọ nu ẹnu ẹ, ẹnu òpùrọ́ ò kì í ṣẹ̀jẹ̀. Ó jẹ́ kí sáré update nǹkan kan. Mo ń bọ́ iṣẹ́ àwọn ọ̀dọ́nù ẹ̀yin tèmi. Àbí kò yẹ yín? Wùnmí wá jẹ́wọ́ nǹkan tó ṣe fún Mohbad. Ọkọ̀ ò ní balẹ̀. Your mind no go touch ground. Orí ẹ̀ burú. Ẹ wà, ṣé Kàrímọ́ ti kú ni? Ṣé Kàrímọ́ ti kú ni? Kọ́lọ́n bá wa dẹlẹ̀ fún. Ṣó ti kú ni àgbúrò Kàrímọ́ ẹ? Ṣé bá mi gbúrò Kàrímọ́ ọ̀rẹ́ mi ẹ? Mo máa wá fi ah, bàbá sọ pé Victor lòun fẹ́ sọmọ yẹn. Inú mi dẹ̀ dùn. Okay, ó ní bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, ó wà against the copyright. Okay, I will not play it. Báwo? Okay, Bola Aziz, I will not play his video. I will not play his video. Ṣé ń gbọ́ mi? Ṣé rántí pé bàbá sọ, bàbá ní Victor lòun fẹ́ sọ ọmọ yẹn, ṣùgbọ́n Wùnmí kàn déédéé dé, ó sọ pé Liam làwọn máa sọ. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ pé tó bá ń gbé ọmọ jóńgbà yẹn, ìgbà tọmọ yẹn wà kékeré, á máa ṣe ọba lọ́la Adéyẹmí, ọba oríkì ilé ọba ló máa fi ń kì í. Àwọn ò dárúkọ ọba o. More than 100,000 ọba ló wà nílẹ̀ Yorùbá o. Èmi ò dárúkọ ọba o. Ọba ìlú mi, Akínrúntàn, dádì mi ni. Èmi ò dárúkọ ọba o. Ọba ni mo pe o. Wọ́n dẹ̀ lọ́ba, ọba bá lórí ohun gbogbo o. Ẹ dẹ̀ wá bá lórí ohun gbogbo. Ṣe bọ́mọ yín lẹ máa gbà? Kí lẹ tún pa fún ẹ? Ọ̀nà yìí ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Kábíyèsí àti Wùnmí, wọ́n dá wàrà nù, wọ́n tún fọ́gbà wàrà. Ṣèbí tó bá fọ́gbà wàrà, wọ́n á fún wàrà míì sínú gbà wàrà. Ṣùgbọ́n wọ́n dá wàrà nù, wọ́n tún fọ́gbà wàrà. Kí ló dé? Oró ńlá lẹ dá, ee, oró ńlá lẹ dá. Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad, tẹ́ ẹ jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ dá. Kí ló dé? Ẹ ṣàkọdẹ dá wàrà nù ni. A máa fún wàrà míì sínú gbà yẹn, ṣùgbọ́n ẹ dá wàrà nù, ẹ tún fọ́gbà wàrà. Ọlọ́run á bí yín o, Ọlọ́run á bí yín. Mo ti sọ kí Wùnmí bímọ fún President Tinubu, daddy mi, a máa gba justice. Kí Wùnmí bímọ fún daddy mi, a máa gba justice. Very evil, disgusting girl. Ibi tẹ́tí máa fura. Everybody tó ń jà fún Mohbad, Wùnmí ló jẹ́ kó lead wa káwa tẹ̀lé. Am I communicating? Ẹ bá mi sọ tí n bá communicate. Tó bá ibi tẹ́tí ọmọ ẹ pé Wùnmí ò, inú mi dẹ̀ dùn lẹ́ni.
Gbogbo àwọn tó pè sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Wùnmí, ṣó ti rí pé àwọn ará TikTok ló ń tàn ẹ́, àwọn àṣànà, àwọn aṣẹ́wó, àwọn apọkọjáyé bíi tiẹ̀. It's not Williams. Àti sọ̀rọ̀ eré. Liam is not Williams. Àwọn daddy Aláàjì kan pè wọlé ńjọ́ yẹn, àfáà ni wọ́n sọ orúkọ yẹn nínú ibi tó wà nínú Quran. Liam is not Williams. It's not Williams. Stop it. It is a Muslim name. Baba confirmed it today. Tí gbogbo ọba tẹ̀sán pàmò, Baba confirm ẹ̀. It is not Williams. Forget it. Wùnmí, lọ yí, Wùnmí, sáré lọ yí birth certificate o, lọ yí birth certificate, torí kò sí nǹkan tó lè ṣe. Wùnmí, lọ yí birth certificate, ṣùgbọ́n mo mọ̀ pé o máa lọ yí birth certificate sí. It is bàbá lòun bí ọmọ òun. It is not Williams. Ibo tí ń gbọ́ tó ń pe Williams ní Liam? Ìlú òyìnbó tó jẹ́ pé Williams pọ̀ mbẹ́ gan, but àìmọye Williams tí mo ti bá ṣiṣẹ́, wọ́n pè wọ́n Liam. Williams ni Williams. It is not Williams. We argued this. Liamid, thank you so much. Liamid, Liameed. Liamid lọmọ yẹn jẹ́ Liamid. It is not Williams. Ẹ má dàrú, ẹ má dàrú, ẹ má fọpọ mọ́yọ̀. Muslim ni. Muslim ni. Ẹ má fọpọ mọ́yọ̀. Liam is not Irish name. Irish name á jẹ́ Liam, ẹ gbàgbé ẹ̀. Okay, ìgbà tó sọ pé Irish name, ṣé Mohbad tọmọ Irish ni? Ẹ lọ wò ó, ó wà nù Quran sẹ́, ó wà nù Quran. God bless you. Kàkà kọ́ pé ní Liam, wọ́n á pè ní Will. Will. Liamed is the name. Liamid is his name. Liameed. That is his name. Wùnmí, mo mọ̀ pé mo máa sáré bó ṣe máa, mo mọ̀ pé kò sí nǹkan tẹ́ lè ṣe ní Nàìjíríà yìí náà. Ṣáwọn senator tó wà lórí oyè tọ́ọ̀ ní certificate, tọ́ọ̀ ní certificate. Mo mọ̀ pé wọn náà bí wàá tọ́ bá olórí burúkú yẹn, bẹ́ẹ̀ ṣe máa lọ change certificate rẹ̀ màmá wá ń sìn. Bẹ́ẹ̀ ṣe máa lọ change certificate rẹ̀ màmá wá. Ẹ̀ níjọ ṣí oríire. Ìwọ jẹ́ káṣírí tuntun. Máa kì í ṣóbọ́nú ojú ọba yẹn. Máa ṣe ojú, máa kígi bọ́nú ojú ẹ̀ yamayama. Àbólórí burúkú lọba tó fún ẹ lóyún ni. Abẹ́ ìfẹ́jọ́ jèrè sí ọwọ́ yín. Orí yín burú pọ̀. Ṣé mi kọ́ anybody jẹ ni? Ẹ kọ́kọ́ nìyàn ń kú ni. Kí lẹ fẹ́ ṣe fún mi? Ṣé mo dárúkọ ni? Àwọn ò dárúkọ ń bí o. Ṣùgbọ́n mo mọ̀ ẹ́ pọ̀ bá ló fún ẹ lóyún. Gbé mi lọ court. Orí ẹ burú. Exactly. Tó bá jẹ́ English name ni, kí ló tí ò ṣe accept Victor tí bàbá fún? Ẹ̀yin onílàkàyè lẹ́ ń wò mí, ẹ ṣe. Tó bá jẹ́ pé English name ní sẹ́, kí ló dé tí ò ṣe accept Emily Lawal? Thank you. All the people giving me stars, God bless you. Tó bá jẹ́ pé English name ni, àbí mo gbà fún yín o, kí ló dé tí ò ṣe accept Victor? Àti Victor àti William, kí ló fi yàtọ̀? Victor, William, kí ló fi yàtọ̀? Ọba ti ṣòbòdò gbogbogbò, ṣẹmọ pé everything in skirt ló máa ń dó, ṣùgbọ́n ó ti ṣòbò lè dó, ó ti ṣòbòdò. Kò bá bá ti dóbò ohun mi, kò bá bá ti lọ bẹ́ẹ̀. A ní gbogbo àwọn ọba yìí ń sìn, political ọba ni wọ́n, because tó bá yẹ pé gbà táwọn ọba tá à ń pè lọ́ba gangan tó yìí ń jí ọba ni, ọba máa mú ẹbí òbò tó lè tó kó bọ̀, á dẹ̀ mú etí ò lè tó kó bọ̀. Am I communicating? Ẹ bá ń communicate, ẹ bá ní mo communicate. Ṣùgbọ́n àwọn ọba ta ní sìn lóríṣiríṣi, àwọn political ọba ní gbogbo wọn. Gbogbo wọn ló ń wọnú inbox àwọn ọmọ Facebook. Àwọn aráàlú òyìnbó dẹ̀ ní target wọn ń sìn. Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń pera yín lórí kiri, wọ́n máa kọ gbòbó ń di yín ni. Kò sí nǹkan kan tó máa bá dé. Àìmọye yín tó bá ti gbowó lọ́wọ́ yín tán, wọ́n á tún lọ bẹ́ẹ̀ lómi. Eré ló odò ẹ̀ ṣe máa mì. Tó bá ti gbowó lọ́wọ́ yín tán, wọ́n á tún lọ bẹ́ẹ̀ lómi. Political ọba ni wọ́n, because tó bá yẹ pé ọba tó ní agbára, bá ṣe ń sọ yìí sí ni, ọba tó ní agbára, àmọ́ èpò bóun mi, justice wà lórí ẹ̀, òbóhùn mi, embargo wà lórí ẹ̀, kò ní débẹ̀. Tára kábíyèsí bá ti wà lọ́dọ̀gọ́ tó kó ẹ̀ ti lé okó yẹn máa rọ̀ ní dẹ́ẹ̀. Ṣùgbọ́n reverse is the case. Àwọn kábíyèsí kan lọ party, àwọn kábíyèsí kan lọ party. Just call my name, I will be there. Party after party ni.
Gbogbo bí lójú lẹ́tí máa rójú wọn, ojú wọn common bíi ti wèrè ni. Àwọn ọba, kí lorúkọ club pàdé mi pẹ́lá yẹn? Àwọn ọba club, àwọn ọba night club. Àbí kan tí mo sọ yẹ yín, kí la wá fẹ́ ṣe sí? Because tó bá yẹ pọ́ bá yẹn ní agbára ni, àmọ́ ìpó bò yìí, òbò òòṣà ni, òbò òòṣà ni. Wọ́n ti gbẹ́ńbágò lóbò yẹn, kò ní súnmọ́. Àbí kan tí mo sọ yẹn? Ṣùgbọ́n reverse is the case. Àwọn ọba Quilox,